Ẹyin agric funfun.
Bẹ́ẹ̀ bá jẹ́ ilé ìmọ̀ ń lo ilé ìtàn bá ní funfun, ó dẹ̀ ń dáhùn. Àwọn wòlíì mi wá bẹ̀ sí ń kọ́pì mi. Bó ṣe wà yìí, bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́, tó bá fẹ́ kó dolòṣì, ẹ̀yin ẹyọ kan yìí á dolòṣì, àdánwò abẹ́sẹ̀ máa bá tá a gbọ́dọ̀ sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mú wálẹ̀ díẹ̀, kámẹ́rà lè gbé, kámẹ́rà lè gbé.
Á dolòṣì. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ máa kórìíra èèyàn, tó bá mú ẹyin yìí, tẹ́ ẹ bá mú ẹyin yìí, wọ́n á mú kinní kan tì í, ẹ wá bu epo pupa sí i, wọ́n máa kórìíra. Nígbà tó yẹ kí wọ́n ṣe lóore, wọ́n lè bó gbájú fún bẹ́ẹ̀, kò ní rárá àánú títí tó máa fi kú.
Nígbà kan bàbá wọn tiẹ̀ ní wọ́n fẹ́ yín, wọ́n fi ń jólé àwọn
Ẹ wọ́n fi ẹ tó bá wọ́n sọ̀rọ̀ sí ni, tìbílẹ̀ náà sábà ń lò.
Fún yẹn.
Tìbílẹ̀ kì í tí wọ́n ṣàyẹ̀dẹ́ ń gbé ẹyin yìí, wọ́n máa rẹ ẹyin yẹn ni. Ó lọ́jọ́ wọ́n rẹ́ pa 7 days. Ìkan wà náà, ẹyin yìí náà tí wọ́n bá rẹ́ àgbè ìbílẹ̀ lẹ́ máa lò. Tẹ́ bá jù ú lélẹ̀ báyìí, ilé yẹn máa wó, gbogbo ẹ̀ á sọ̀kalẹ̀. Tẹ́ bá jù ú báyìí náà ṣe ṣerú yẹn la máa jíwèé fún àwọn ọmọ tó ń bínú kó ní lálọ́ọ̀dì ní kó ń kú òun lé.
Lọ́jọ́ ní
Nǹkan ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ sọ fún yín, wòlíì ni mo kọ nìkan bí lálọ́ọ̀dì ti lè kú òun lé nìyẹn, ó dẹ̀ lọ ṣiṣẹ́ yẹn, ilé ẹ̀ da wóró ni, wọn ò ní gbé bẹ́ẹ̀.
Ó lẹ́
Tó bá di gànjàn, àwọn àdìyàn máa ké hòhòhò, oníkálukú kú òun lé yẹn ni. Ìgbà tí wọ́n tètè lọ gbé ilé yẹn fún sẹ̀lẹ̀ kan, ọmọ ẹ̀gùn lórí kan fóun lọ́fẹ̀ẹ́ pé kò ní ké mọ́, tó ṣe ṣọ́ọ̀ṣì rẹ̀. Ìgbà yẹn náà tètè lẹ́nu gbélé yẹn. Ó wà ẹ̀yìn tẹ̀ wọ̀ yìí, ẹ̀yìn tí wà fún case. Bàbá ní kádájọ́ kan kó má dájọ́ kan, tó bá ní òun máa da ẹ̀yìn tó bá nǹkan ọ̀pọ̀ tí wọ́n á fọmọ express, kì í ṣe òun ló máa ṣẹjọ́ yẹn. Gbogbo ọmọ àta ẹ̀yà ọkọ ẹ̀ tó bá wà mọ́tò yẹn, wọ́n máa accident máa pa wọ́n dànù. Bí adájọ́ mi tún wọ bẹ̀, accident àtúpá dànù. Bọ̀tẹ́ tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n àmọ́ tó bá jẹ́ tó jẹ́ ọ̀gbọ̀n adájọ́ gidi.
Bàbá, nígbà wọn gbọ́ ni wọ́n gbé kò sagbára wọn lẹ Yorùbá.
Yóò wà.
Wọ́n lè wá lóye tẹ̀ ń sọ yìí.
Ẹ ó wà, wọn ò gbọ́dọ̀ gbélé ọmọdé lọ́wọ́.
Ó wà.
Ó wà.